Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ.
Bí ẹ̀dá Fábọ́lá lọ sùẹ́.
Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn
Kaftan Television ni ẹ máa wò. Wá ìjíròrò òwúrọ̀.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà o.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo dúró mo yìn ọ́ lógo, mo ní mo bẹ̀rẹ̀ mo yìn ọ́ lógo, mo dúró mo yìn ọ́ lógo, ayérayé mo bẹ̀rẹ̀ mo yìn ọ́ lógo, mo ní mo bá rúburúburúbú níwájú tẹ àánú, mo gbé ọ̀gá gbanigbani ayé ń sáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì, ẹkùn tagìrì gbọ́mọ rẹ̀ níjà, bàbá mi, olúwa mi, ọkọ mi, olólùfẹ́ mi, mo ní mo dúró mo yìn ọ́ lógo, mo bẹ̀rẹ̀ mo yìn ọ́ lógo. Bó bá jẹ́ titọba ayé, wọ́n á pé àrọ́bàfin lọ́ba pa, ẹnìkan kì í rí ọ̀fin olódùn ọmọ àrè, gbogbo ẹ̀gbin ló gbà mọ́ra. Ọkọ mi, olúwa mi, ẹni bí ọkàn mi, mo dúró mo yìn ọ́ lógo, mo tún bẹ̀rẹ̀ mo yìn ọ́ lógo, mo bá rúburúbu níwájú tẹ àánú, mo ní o ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ yìn ọ́ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí olódùn ọmọ àrè, gbanigbani ayé ń sáyà, ọ̀rọ̀ mọ oníṣẹ́ fàyà tí ẹ̀kún tagẹ̀rẹ̀ bọ́mọ ẹ̀ níjà. Èmi dúró mo yìn ọ́, mo bẹ̀rẹ̀ mo yìn ọ́, mo jókòó mo yìn ọ́, mo sùn mo yìn ọ́, mo bá rúburúbu níwájú tí àánú. Mo ṣe gbogbo ohun tí mo lè ṣe kí n ṣáà máa yìn ọ́ ni, nítorí pé kò sí bá a ṣe yìn ọ́ tó gbà wá bá a ti rí. Ó ní mo sọ lẹ́ẹ̀kan, bó bá jẹ́ títọ́ba ayé, wọ́n á ní mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Wọ́n á pé arọ́bàfín lọ́ba pa. Kò sẹ́ni tí ń súnmọ́, kò sẹ́ni tí ń jìnnà sí ọ. Olódùmarè ní ọ́, àwa má rí dì í. A rí ìró àlá, gbogbo ẹni tá a wá, tá a wá, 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 tá ò rí. Gbogbo nǹkan tá a wá, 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 tá ò rí. Hey! Ó ti tóbi tó. Báwo ni ọlá rẹ ti tó? Báwo ni ẹwà rẹ ti tó? Àti ẹ̀ lè ṣàkàwé ẹ̀. Ẹ wo gbogbo yín tẹ́ wà ní ẹjẹ́ àjọ máa mọ títóbi Olúwa, ká máa ṣe àfojúsùn bí ẹwà Ọlọ́run bó ṣe tóbi tó, tí wọ́n ń fi kíyẹn náà máa fi orúkọ jọ wá nínú ilé iṣẹ́ wa ń bì níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Kí máa fi ẹ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹ́ni lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ́. Wọ́n yọ kan bíi 1 million olólùfẹ́ tiyín gangan. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ mo ti ń kí yín kó àmójúbà mi àti èjì mi náà lájọ dé sórí ètò ìyàwó ayẹ̀lẹ́.
Èmi nìyẹn o, à ńlẹ́ o, gbogbo wa pátápátá òde ọdún bí, àjíire bí, mo tiẹ̀ ti rí pé jíjíire ni, bí ojú èjì mi bó ṣe ń tó ń sparkle tó.
Ọ̀dẹ̀ ń dùn o, ajíire o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Ojú tí ẹ náà ńkọ́, ojú tí ẹ ńkọ́ ṣe wá ṣe wá ṣe wá ṣe wá ṣe wá ṣe.
Ah ah, tọ́rẹ́ mi bá sọ̀rọ̀ báyìí, jí a sì máa dá mi lọ́rùn.
Come, come and do.
Àwọn kan sì ti ń jowú báyìí o. Pé ah ah, Ọlọ́run ló kúlẹ̀ kúkú ṣe é bẹ́ẹ̀ kí la,
Àbí wọ́n rojú wa jẹ, wọ́n rówú wa jẹ.
kò wá yé mi báyìí o.
Ọlọ́run ló tó bẹ́ẹ̀.
Ẹ má jowú o.
Wọ́n gbọ́dọ̀ jó.
Wẹ́, ó dáa náà kí èèyàn tún máa jowú nǹkan tó dáa náà at times.
Wọ́n gbọ́ lọ́ǹga lára wa tí ẹ ní.
Àbí? Mo ní ó dáa kí èèyàn máa jowú nǹkan tó dáa náà at times.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ti dáa.
Bàbá tún jowú tó da, ó da.
Ó dáa, ó dáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá.
Ṣùgbọ́n ẹ mọ́ tún fi ń dìkó.
Kò ẹ má lọ síbi tí ò yẹ kí ẹ lọ.
Ó léwu.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, a tún kí yín ní ìjíǹjí tí a tún jí lówùúrọ̀ yìí. Oríṣiríṣi orin, oríṣiríṣi nǹkan èrò ló wá sọ́kàn mi nígbà tí Ọlá ń fi ohun ẹ̀ tó fi ń kí Ọlọ́run lóríṣiríṣi ọ̀nà, bó Ọlọ́run ṣe tóbi tó àti bẹ́ẹ̀ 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 lọ. Ọba tó tóbi ni bàbá dáadáa tó ń dá sí gbogbo wa ní gbogbo ìgbà.
Nítorí pé ó dá sí wa làwa ṣe wà níbí tẹ̀ ń wò wá rekete lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín.
Bẹ́ẹ̀ni o.
Nítorí pé ó dá sẹ́yìn lẹ́yìn náà ṣe ń wo àwa náà nílé níbi tẹ̀ wà rekete lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Àwa dúpẹ́ pé gbogbo wa pátá nígbà tá a sùn yẹn, a ò di òkú, a tún jí sílé alààyè. Bàbá ló ń ṣe é, kì í ṣe èèyàn.
Bẹ́ẹ̀ni, bàbá ló ń ṣohun gbogbo.
Tó bá jẹ́ pé ènìyàn ni, wọ́n ní a ní ká méwúrẹ́ wá, a ní ká móbì wá, a ní ká mágùntàn bọ̀lọ̀jọ̀ wá, a gbé fún bàbá yẹn. Dánsákí ẹ Elédùmarè. Ẹ wá káàárọ̀ lẹ́ẹ̀dẹ̀, káàká kí gbogbo ọmọ káàárọ̀ kóòtù ojíire nílẹ̀ Yorùbá wípé ojúmọ́ ayọ̀ ló tún mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ìjíròrò òwúrọ̀ lètò yìí tó jẹ́ pé a ti máa ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ láti ọjọ́ ajé títí di ọjọ́ Àìkú la máa ń mú àwọn ọ̀tọ̀kùnú, àwọn ọlọ́gbọ́n onímọ̀, àwọn olóye, gbogbo àwọn onímọ̀, àwọn gbajúgbajà nínú òṣèlú ni, nínú ọrọ̀ ajé ni, nínú eré ìdárayá ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwọn gbajúgbajà.
Tó jẹ́ pé kò ṣeé ṣe kí ẹ má bomi ọgbọ́n mu. Tòní ò tún ní yàtọ̀, ohun kan ṣoṣo tó fi máa mú yàtọ̀ ni pé yóò tún dùn, gbọ́ngbọ́n tún kàn sí. Torí pé special edition eléyìí níbi tí a ti ń sọ̀rọ̀ nípa ìdílé, nípa ọ̀rọ̀ ìfẹ́, òbí sí ọmọ, ọmọ sí òbí. Ẹ wá mú kalẹ̀ lónìí, ẹ mú towó, ẹ mú tọmọ, ẹ mú tàìkú bàbá báálẹ̀ ọ̀rọ̀ kẹ́ ẹ fẹ̀yìntì. Ká jọ rìnrìn àjò ọ̀rọ̀ ìfẹ́ lówùúrọ̀ yìí pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénu. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgbógbòmọ̀jà. Èmi lọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjìká yẹ̀nà bí ọkọ́, ọmọ àtàwọn dúdú ra ohun dúdú, ọmọ àtìjìká, ọmọ àtòdòdó ra Fúlàní lóńdó lókè àgbẹ̀ àkókò. Ẹ̀yin tèmi, ẹ̀mẹ̀ǹjọ̀, ẹ̀yin tèmi lẹ́kìtì níbi tẹ́ ẹ ti gbé mi níyàwó, ìyẹn okun wọn. Ẹ jẹ́ ká jọ rìnrìn àjò náà. Ẹ ṣeun, ẹ máa bá wa bọ̀.
Ó ṣe ìwé kejì mi okun àtúntò náà, káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò.
Yes ma.
Gbogbo yín tẹ̀ wá nílé náà, ẹ tún kú àmójúbà àwa olólùfẹ́ yín méjì, Ayọ̀ àti Ọlá lórí ètò ìjíròrò òwúrọ̀.
Tí ò ṣe má ní.
Bẹ́ẹ̀ni, kò ṣe é má ní ní. Wọ́n bá pé ta ní fàyọ̀ kó nawọ́ sókè, ẹ nàwọ́.
Gbogbo wa ni.
Tẹ́ bá ń ta ní Fọlá kó nawọ́ sókè, ẹ tún nawọ́.
Gbogbo wa ni.
Ẹ sì lójú kòkòrò, ẹ ṣe mú kan.
Kò ṣeé ṣe. Torí ẹ náà làwa náà ò ṣe dá wa ló ṣe máa ń rọrùn táwa méjì náà bá wá.
Gbogbo bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nítorí ẹni bá rí kan, ó sì tún nílò èkejì.
A kó pé.
Bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Òun náà la ṣe ń kí yín pé ẹ kú àmójúbà ètò lẹ́ẹ̀kan sí. Lónìí ẹ ti mọ̀ wípé a máa máa sọ̀rọ̀ gbogbo nǹkan tó ń lọ nínú ìgbéyàwó wa pátápátá, kí la ṣe ń mójútó gbogbo kùdìẹ̀kudiẹ, kí la ṣe ń yanjú ẹ̀. Nítorí pé báwo ni olórin kan ti sọ tán ní kò lè ṣe kí ìjà má wà, ṣùgbọ́n tí ìjà bá ti dé, ẹ jẹ́ ká yanjú ẹ̀ ni, ká parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tíjà bá ti wà ká parí ẹ̀.
Gbogbo ibi ló wá tẹ́ sí láàárín lọ́kọ-láya o, láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́ o, láàárín alábàágbélé dálábàágbélé o, láàárín alábàáṣiṣẹ́pọ̀ o, ẹ̀gbọ́n sábúrò o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Láàárín ẹbí, láàárín ẹ̀gbọ́n sábúrò,
Gbogbo ibi tí relationship bá ti wà.
tí ìbáṣepọ̀ bá ti wà.
Bẹ́ẹ̀ni, nǹkan tó ń pè ní ìbáṣepọ̀ tó bá ti wà, tí ìjà bá ti dé, ká máa yanjú ẹ̀. Ohun ló mú ká wá jókòó sórí ètò láti máa bá yín sọ bá ti lè yanjú gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa. Lónìí kó tó di pé a máa lọ kàn sí àgbàmì ètò, ọ̀rọ̀ tí a máa fi bá ara wa sọ̀rọ̀, ọ̀rọ̀ tí a máa fi ṣe ara wa létí, òun náà la máa pe àkórí ẹ̀ ní sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àtara.
Àtara. Ṣé tẹ̀mí wà?
Ojú àtara.
Ká sọ tójú àtara torí pé ọ̀rọ̀ ìgbéyàwó là ń sọ.
Ká mú ojú, even tẹ̀mí gan, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àtara náà ló máa sá fún.
Ọ̀rọ̀ ayé dẹ̀ là ń sọ. Bẹ́ẹ̀ ni.
Tó bá ti ń di tẹ̀mí, àwọn nǹkan tó ti wà sacred nìyẹn.
Òun èyí tó ju àtara bá tiẹ̀ ti ṣe ló máa gbé lọ sẹ́mi.
Òun ló lọ ń kó bá tẹ̀mí. So ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àtara nínú ìgbéyàwó wa, ẹ jẹ́ ká sá fún. Ọ̀pọ̀lọpọ̀ tó ló jẹ́ pé ìfẹ́kúfẹ̀ẹ́ ojú wọ́n ti ba ìgbéyàwó wọn jẹ́. Kò tí ẹ̀ kò ń ṣe pé nǹkan tó wù wọ́n, kò ń ṣe pé nǹkan tó ní plan fún, ṣùgbọ́n wọ́n kàn rí ní, "Ẹ́!
Àìlè mójú kúrò.
Ọmọ ló dùn tó yìí, eh, eh.
Eléyìí ò gbọdọ̀ lọ. Yelelelelele yìí.
Ẹ́, à, ẹ jọ̀ọ́, mo máa mú kiní ìbàlẹ̀ o.
Ó gbọdọ̀ balẹ̀.
Mo máa wo nǹkan tó ń dún ní kiní kín."
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Ṣó dẹ̀ wá rí ìfẹ́kúfẹ̀ẹ́ ojú yìí, ó ní grade o. Láwọn, bóyá kí n tí ẹ ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọmọkùnrin, tí ọ̀dọ́mọkùnrin míì tó bá Tó bá ṣèṣì rí nǹkan yẹn báyìí, tán, kí èèyàn igba máa pè padà kò ní gbà.
Kò ní gbọ́.
A ní à,
Ah, kì í gbọ́, ń gbọ́ fèrè ọlọ́dẹ.
eléyìí tí mo sọ yín mọ̀ yìí.
Àìgbọ́ ìkìlọ̀ ló ṣekú pọ̀ ọlọ́dẹ lọ́jọ́ sí.
Ìṣẹ́jú 5. Ìfẹ́kùfẹ́ ìṣẹ́jú 5. Torí eléyìí tí mo sọ yín mọ̀ yìí, màá ṣe, màá mọ̀. Lẹ́yìn ìṣẹ́jú 5 yẹn.
Ó tán.
Ó ní pásítọ̀ kan, àwọn èèyàn Ọlọ́run kan tí wọ́n ń ṣe ìwàásù kan. Wọ́n ní ká lọ kó ọkùnrin 100 kalẹ̀. Even pé kó jẹ́ ìyàwó tó fẹ́ sílé. Pé kó lọ bèèrè pé àfẹ́ni tó bá máa, ọkùnrin tó bá máa parọ́. Wípé ó lè máa ṣe bí adìyẹ tó fẹ́ gun obìnrin o.
Lẹ́yìn tó fẹ́ gun abo.
Wípé immediately tó bá ti ṣe kiní yẹn tán báyìí, pé kó jẹ́ ẹni tó love dọ́run náà jọ ṣe kiní yẹn tán ní that moment, á kọ́kọ́ rùn sí iná.
Tó nífẹ̀ẹ́ dọ́run ni. Tó bá kọ́kọ́ sọ̀kalẹ̀.
Tó bá ti lè sọ̀kalẹ̀ báyìí.
Ṣé pásítọ̀ ló sọ bẹ́ẹ̀?
Pásítọ̀ kan ló sọ o lórí ẹ̀rọ ayélujára.
Àwọn ọkùnrin náà dẹ̀ wà nílé agolo tábà dẹ̀ testify lọ́wọ́ wọn báyìí.
Wọ́n ní that very moment.
Pé yéè rárá mi ò lè ṣubú. Tẹ bá eventually ṣubú báyìí.
Wípé that very moment, á kọ́ wò pé kí ló ṣe léyìí, kó wá bí wọ́ sí tẹ̀.
Ìyá ṣáà ti dà tọwọ́ wálẹ̀.
Pé that very moment pé gbogbo obìnrin pé á kọ́kọ́ rùn sí pé tó bá wá rí ọkùnrin tó jẹ́ pé at that particular time tó da tọwọ́ ẹ̀ lẹ́ẹ̀tán yẹn, ó sì tún wá fà ẹ́ mọ́ra. Ó sì tún wá ń sọ pé báwo ni kíni kan pé ọkùnrin gidi nìyẹn.
Baby.
Pé because bó ṣe máa ń ṣe wọ́n lásìkò yẹn bí kò má fara kàn wọ́n mọ́ ni.
Bẹ́ẹ̀ ni ó yé mi.
Wọ́n fẹ́
Ká ṣáà play away. Ẹ sórí nǹkan tó máa ń sábà ń fà tó máa ń kó bá àtọkùnrin àtobìnrin.
Kó tó máa sọ̀rọ̀ ẹ lọ, ibi tí èmi wá ń bọ̀rọ̀ lọ ni pé ìwọ ọkùnrin tó ṣe màá ṣàtúnṣe dé sàlẹ̀ kọ́, tó dẹ̀ mọ̀ pé moment yẹn sì ń bọ̀ lẹ́yìn ìṣẹ́jú 5, moment pé ló ṣe lè kó get out.
Ó rẹ̀ dà sọ́hùn.
Tí wàá wá máa ṣe iye, àfi kí n dé bẹ̀, àfi kí n rí, àfi kí n rí tó ń dún bẹ̀, àfi kí n ṣe, àfi kí n mọ̀.
Yéè, mo lè gòkè, mo lè sọ̀, mo lè gòkè, mo lè sọ̀.
Tó sì jẹ́ pé àfi kí n ṣe, àfi kí n mọ̀ mí ló ń ba ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé ẹlòmíì jẹ́. Òun la ṣe ń sọ lórí ètò lóore ni pé ẹ jẹ́ ká sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ojú. Kò ń ṣọ̀dọ̀ ọkùnrin nìkan, ó wà lọ́dọ̀ àwa obìnrin náà.
Bẹ́ẹ̀ni,
Obìnrin míì, ìfẹ́kúfẹ̀ẹ́ owó. Torí wọ́n máa ń sọ wípé lọ́dọ̀ obìnrin kò wọ́pọ̀ bóyá tojú. Bóyá kóbìnrin kan kàn ṣàdédé rọ́kùnrin kan náà, bọ̀bọ́ yìí fine, kò wọ́pọ̀, ó máa ń ṣẹlẹ̀.
bẹ́ẹ̀ni.
Even tó bá tiẹ̀ ṣẹlẹ̀ wá ní bọ̀bọ́ yìí fine, kò ń ṣe pé kó ti sáré máa rò pé àkó wá bá mi ní nǹkan pọ̀.
Tí ẹ ló ń sọ. Tòótọ́ ni.
Okay, mo ti gbọ́ o.
Yín lẹ ọmọ àgbà lẹ́yìn, ọmọ ayé àtijọ́ lẹ́yìn.
Ẹ ó ti dáa.
Tí yín lẹ sọ yẹn.
Ṣùgbọ́n ká ṣàṣẹ pé on the average.
Kàkà, but normally on a good day, percentage yẹn tó ọkùnrin máa ń ṣì high ju tóbìnrin lọ.
Tó bá kò tọkùnrin pọ̀, ọkùnrin míì tó kàn ń lọ lójú títì tó rí double barrel. Ẹ pé, ah, ó ga.
Kọ̀tá ọmọ yẹn náà ń kò dẹrùn, wọ́n fẹ́ pa àwọn ẹni ẹlẹ́ni ni. Mo pàdé kan lénìí nínú mọ́tò bí mo ṣe ń bọ̀.
Oh, ẹhẹn.
Ohun tó fi ṣe bèbè sídìí.
Hey!
Ọlá.
N tó fi ṣe ìbàdí, ọmọ wá gba Kawasaki.
Èmi tí mo jẹ́ obìnrin, mo ṣe mistake fẹ́ ní bó ṣe fẹ́ rọra kọjá lẹ́gbẹ̀ẹ́ mi báyìí pé kí n rọra bá gẹ̀rẹ́sẹ̀ bá ohun tí mo fi ọwọ́ kó.
Wá gba kóńdó. Hey!
Mo mọ̀ pé kò ń ṣe ẹyọkan, kò ń ṣe méjì. Eventually nígbà tó máa bọ́lẹ̀, aṣọ yẹn ti ká sókè.
Ẹ̀mí sọ mí lẹ̀.
Wo ó sẹ́lera wọn báyìí, á tó lẹ̀kẹ̀ 10.
Gbogbo ẹ̀ wá ṣe, gbogbo ẹ̀ wá ṣe sẹ́wẹ́, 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 sẹ́wẹ́.
Ká wá rántí pé àwọn lẹ̀kẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ̀kẹ̀ yẹn gan, wọn míì ní wọn ń ṣojú lásán.
Wọ́n lágbára ni. Kọ́lọ́run kó ṣọ́ wa.
So àwọn bọ̀dọ̀ oníbọ̀dà.
Ó dáa, n tí à ń ṣà ń sọ lórí ètò léèní òun náà ni pé ẹ jẹ́ ká ní àmójúkúrò, ká sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ tí ò da nínú ìgbéyàwó wa nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó náà ti sórí.
So àmójúkúrò ní kókó o, k'Ọlọ́run jẹ́ kí a lè mójú kúrò. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni. Ìgbéyàwó aládùn, ìgbéyàwó aláyọ̀ t'Ọlọ́run ti bùkún.
Tó bá tẹ̀ wá dúró ń bẹ̀ ó bá da, ọ̀pọ̀lọpọ̀ ayé ló ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
À ń ṣe àkàwé kan fún wa ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn tí ìránṣẹ́ Ọlọ́run kan fi ṣàkàwé fún wa níbi pé ọmọ wo ló dúró yìí, màá fi kí n dé bẹ̀.
Ọmọ ló da tó yìí.
Tí ọ̀dọ́mọkùnrin yẹn sì gbé. Wọ́n ní ọmọ àwọn ni. Bàbá tó ń sọ fún wa ó ní ọmọ òun ni. Kì í ṣe pé bóyá ó rìn jìnnà pé ó dẹ̀ gbé, ó dẹ̀ bá ní nǹkan pọ̀.
Wọ́n lọ sọ pé
Ó ní ibi tó ti ń ba ní nǹkan pọ̀ tán lọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín pé ìgbésí ayé ẹ ló lọ yìí.
Ìwọ kẹ̀, ó ti tán.
Tó dẹ̀ ní ẹ pé gbogbo nǹkan tó ní ló lùtà ní gbàǹjo. Pé àtijọ́ yẹn lòun fúnra òun gan ti mọ̀ pé virtue jáde lára òun.
Ó ti jáde lára òun.
Nítorí wọ́n ní ọmọkùnrin yẹn sì tó bá rí obìnrin kan, tó bá ń gbọ́ wọ́n wá sáré kábà kábà kábà.
Ó máa lẹ ni. Ó wá ṣàyà bí ẹ̀yìn, ó wá ṣẹ̀yìn bí àyà.
Ó wá sáré kábà kábà.
Ohun tó lé ti lé.
Wọ́n ní tí ọmọbìnrin mi bá kì gan, á sọ pé jọ̀ọ́ má kì mí.
Jẹ́ ká má pàdé.
Ó túmọ̀ sí pé kò dáa ká kọ́kọ́ máa learn lesson wa ní hard way.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa sá fún àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ tí o bá kúkú nílò láti ṣe àwọn nǹkan tá à ń sọ yìí. Ẹ ní ìyàwó ńlé, ẹ̀yin tí ẹ tí ì fọkọ, tí ẹ tí ì ní ìyàwó sílé, ẹ ní girlfriend. Ẹlòmíì tí ní serious relationship, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú náà ló máa gba ìyàwó gidi sọnù lọ́wọ́ ẹ̀.
Wọ́n máa gbé pángolo.
Tá lọ gbé pangolo sílé, tá lè gbé, á lọ gbé hílà hílo sílé nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ ojú.
Àbí kó tí ẹ má rí ìmí rẹ̀ mọ́ rárá. A lọ gbá wọn Delilah.
Ẹ dákun, orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà lórí Kaftan Television Yorùbá tí yín. Gbogbo ọ̀rọ̀ tí a ti fi ṣíra wa létí léni òun náà ni pé ẹ jẹ́ ká sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìtara nínú gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú ìgbéyàwó wa àti ìbáṣepọ̀ relationships wa. Nítorí bá méjì kan, nítorí bá mẹ́ta kan, nítorí ìtara wa náà ni, nítorí ìtara wa ni. Ẹ dákun. Ètò ìjíròrò òwúrọ̀ ń tẹ̀síwájú, ẹ jẹ́ á dé òkè lọ́hùn, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èyí ó ga jù lóore ní gbogbo yín tẹ́ wà nílé, ṣàlàáfíà náà lẹ́wà. Torí pé àlàáfíà làwa gan wà lórí ètò léni. Bẹ́ẹ̀ ṣe ń smile sí wa yẹn, làwa náà ṣe ń smile sí yín padà.
Là ń dẹ́rìn yẹn padà. A fi ń ṣe back to back.
Ìjì mi. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọ̀rọ̀ tí a máa mú sẹ́nu léni, ó ní ṣe pẹ̀lú pàtàkì ọkùnrin nínú ilé àbí nínú ìgbéyàwó,
Nínú ayé obìnrin gan pàápàá.
nínú ayé obìnrin. Pàtàkì, nínú, tí a bá sọ pé pàtàkì ọkùnrin nínú ìgbéyàwó, kò pé a pé mẹ́ta. Ọkùnrin àti obìnrin náà ni.
Ẹ jẹ́ á sọ pé obìnrin obìnrin.
Nínú ayé obìnrin, nínú àwa obìnrin, nínú ìgbéyàwó wa, pàtàkì ọkùnrin ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ọkùnrin ṣe pàtàkì.
Ẹ̀yin daddy wa, ẹ ti ṣe báyìí, ẹ ti jack jacket.
Ìgárá ti dé, a ti fẹ́ gbé wọn tìràbàyè báyìí.
Ẹ jack agbádá yín.
Pé yes, ọ̀rọ̀ náà ó kàn wá léèní.
Láìsí ẹ̀yin kò ní lè sí àwa.
Kò lè.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin lọkọ wa, ẹ̀yin ni baby wa, ẹ̀yin ni everything wa.
Yay! Bẹ́ẹ̀ni.
Tí a bá ń sọ pé pàtàkì ọkùnrin, pàtàkì ọkùnrin, jẹ́ ká wò ó ní àti ojúlówó kí lọkùnrin jẹ́ nínú ìgbéyàwó wa, bla bla bla.
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nìyẹn. Ní akáti bẹ̀rẹ̀ láti nǹkan tí gbogbo wa tí a gbàgbọ́, ẹ̀sìn àbáláyé o, ẹ̀sìn Krìstẹ́nì o, ẹ̀sìn Mùsùlùmí o, gbogbo ẹ̀ pátápátá ló fi ìdí ẹ̀ lélẹ̀ pé ọkùnrin ṣe pàtàkì nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Ká kọ́kọ́ mú láti ibẹ̀ yẹn nínú ìgbéyàwó, pàtàkì tí ọkùnrin jẹ́ gẹ́gẹ́ bí olórí ilé, gẹ́gẹ́ bí olórí ẹbí, gẹ́gẹ́ bí olórí láwùjọ. Ọ̀làjú ló dé tó di pé a ṣẹ̀ṣẹ̀ wá ń fi àwọn obìnrin sí àwọn ipò kọ̀ọ̀kan tí àwọn obìnrin náà wà ní àwùjọ wa.
Bẹ́ẹ̀ni.
Pàtàkì ọkùnrin gẹ́gẹ́ bí olórí ìlú, olórí orílẹ̀-èdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àwọn ọjọ́ míì wà títí dọ̀la o, tí obìnrin ò ń dórí altar wọn.
Àwọn títí dọ̀la. Bẹ́ẹ̀ ni tí obìnrin ò ní dé orí altar wọn. So ìyẹn orí pẹpẹ wọn. So a fi yẹn níbẹ̀ yẹn, a fi dé níbẹ̀. So tí a bá sọ pé a fẹ́ mú nínú ilé,
Nínú ilé,
tí a bá wò, tí a bá tún sọ, tá dà sílẹ̀, tá tún ṣà, kódà àwọn onímọ̀ gan, tí wọ́n bá ń wo àwọn ilé tí ẹsẹ̀ ẹ̀ dúró dáadáa, ìdílé tí ẹsẹ̀ ẹ̀ dúró dáadáa, tí àwọn ọmọ ò yà yàkuyà, tí wọ́n ya ìpáǹle, wọ́n á wo percentage pé ilé tí bàbá jẹ́ olórí ilé tó dúró dáadáa, tí wọ́n ń ṣe bàbá nínú ilé yẹn, percentage ilé yẹn ó high ju àwọn tó jẹ́ pé obìnrin nìkan ló dúró.
tá a tún ṣà. Ọkùnrin tó wà níbẹ̀ ó dúró dédé. Ló dúró.
Àwọn míì wà tóbìnrin náà dúró tó jẹ́ pé ó ṣe bàbá, ó ṣe ìyá, ṣùgbọ́n kì í sábà ń rọrùn.
Bẹ́ẹ̀ni. Kò rọrùn. Tó bá rántí àlejò kan tá gbà Ní ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn tí wọ́n ń sọ nípa àwọn ọmọ tí wọ́n ń yàyàkuyà lóde ìsìn.
Bẹ́ẹ̀ni,
Tó bá rántí pé nígbà tí wọ́n fara wọn ṣàpèjúwe pé àwọn rí pé lẹ́yìn ìgbà tí bàbá àwọn kú tán, àwọn ní àfojúdi díẹ̀ pé màmá ò lè ṣe nǹkan tó pọ̀ rẹpẹtẹ.
bẹ́ẹ̀ni. Tí bàbá wọn kú, ṣe nǹkan kan.
Ó mú wọn kan fẹ́ ṣe ìpátá.
Bẹ́ẹ̀ni, ìpátá. Ní ọdún kan ọ̀dọ́mọkùnrin kan, ó ṣòfò ẹ̀mí, ìyá ẹ̀ pàpà ó pàpà ṣọ̀fọ̀ ẹ̀.
Hmm. Hmm.
Ohun tá a sọ yìí ni àwọn èèyàn kan wá ń sọ.
Hmm.
Torí pé ní ọjọ́ tọ́rọ̀, ọjọ́ tí èṣù gbomi mu lọ́wọ́ wọn yẹn, ọjọ́ Àìkú ni, ọjọ́ Sunday.
Hmm. Hmm.
Gbogbo ilé ló lọ sí ilé ìjọsìn.
Hmm. Hmm.
Ìyá nìkan ló wà pẹ̀lú wọn. Ọmọkùnrin dẹ̀ ti jẹ́ ọmọkùnrin gidi, ó ti fìrìgbọ̀n, ẹnu ìyá ò lè dáká mọ́.
Hmm. Ó ti dàgbà. Hmm.
Gbogbo wọn lọ ilé ìjọsìn, òun lòun ò lọ.
Ṣẹ̀ráyé.
Ó lóun fẹ́ fọṣọ, ọjọ́ yẹn ló fi ọjọ́ ìfọṣọ sí. Ó dẹ̀ fọṣọ tán, gbogbo àwọn ẹbí ẹ̀ sì wà ní church. Ó bá múra, ó jáde, ó lọ sọ́dọ̀ rẹ̀. Ojú ọ̀nà ló ti kó ikú lọ́nà. Tí mọ́tò gbá, tí ọ̀kadà náà fi tiẹ̀ lé tó ròlù tó ṣubú tó wọnlẹ̀. Wọ́n dùdùdùdùdù títí tó fi kú.
Hmm.
Nígbà tán máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, ẹ ṣá mọ̀ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní pé à, ká ní pé bàbá wà ńbẹ̀ tó máa command ẹ̀, ó lè
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé irú bàbá wà ńbẹ̀ tó máa command ẹ̀ pé nìṣó church.
má rí bẹ́ẹ̀. So àwọn basics tá fẹ́ wò nìyẹn kó tó di pé a fẹ́ wá wo tí obìnrin as in personal.
Bẹ́ẹ̀ ni. Ẹ́n, à ń wò gangan pé ọkùnrin ní àwùjọ, ọkùnrin nínú ilé ó ṣe pàtàkì. Irú nǹkan tí à ń sọ lọ yìí, kí a wá wá sí side tí inú ilé gangan. Ọkùnrin, àwọn gangan ni a lè pè ní òpó tó di ilé mú.
Igi lẹ́yìn ọgbà, pillar,
Nítorí pé like you said, kò sí bí obìnrin yẹn ṣe lóun yọná lójú iná lẹ́nu tó sọ̀rọ̀ ẹ̀ di Ṣàngó Olúkòso.
Ṣàngó, Ọya ṣì ni.
Bẹ́ẹ̀ ni ọya ni. Obìnrin yẹn, ọmọ, gbogbo àwọn ọmọ yẹn sì máa kí ló ń ṣe mummy, mummy tẹ.
Tó bá tó stage kan, tó bá tiẹ̀ rí wọn mú ní kékeré, tó bá tó stage kan, á ní mummy ẹ calm down.
Mummy tẹ ti. Ẹ calm down, ẹ be calming down. Kí ló dé, ẹ mú sùúrù. Ó túmọ̀ sí pé trait àbí nǹkan tá a sọ tọ́lọ́run pé àwọn ọkùnrin kò ṣe é yí padà. Ẹ má yẹ ká tanra wa jẹ. Àwa tá jẹ́ obìnrin, I can do this, I can do that. I can climb mountains, I can bend the easy, I can do this.
Kí ni mo need ọkùnrin fún? Èmi obìnrin bí ọkùnrin, obìnrin mẹ́ta bí ọkùnrin márùn-ún, obìnrin ni o.
Obìnrin lọ́lọ́run sì ṣe ẹ́. Egun méje ló ní.
Àtẹ̀yìntọ̀,
Bẹ́ẹ̀ ni, egun méje ló ní. Ó túmọ̀ sí pé bó jẹ́ inú ìgbéyàwó lo wà, má sọ pé titi ọkọ ẹ báwo.
báwo ló ṣe jẹ́? Àbí kó má ì tí ì ní gan, kó wá ti máa rí àwọn kan, bóyá àwọn àǹtí kan, àwọn big sisters kan.
Hmm.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń fún àwọn ọ̀dọ́mọbìnrin yìí nímọ̀ràn yìí, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe ni o.
Hmm. Àwọn ṣe àṣìṣe, àwọn dẹ̀ ń ṣì wọ́n lọ́nà.
Wọ́n dẹ̀ ń ṣì wọ́n lọ́nà. Nígbà táwọn ń dàgbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹtí yìí, wọ́n á ti wò pé àwọn free, àwọn ń jayé, kí làwọn fẹ́ fọkùnrin ṣe?
Hmm. Hmm.
Kò sí nǹkan táwọn fẹ́ fọkùnrin ṣe. Gbogbo nǹkan táwọn nílò làwọn ń rí.
Ṣé kí n shock ẹ? Àwùjọ àwọn tá ń sọ yìí pé wọ́n ń jayé, wọ́n ń ṣe yìí. A whole lot of them wọ́n ṣe àṣemáṣe ni o.
Àwọn náà ni.
Wọ́n yí mọ́, kò sí nǹkan tí mo fẹ́ fọkùnrin ṣe.
Kò sí nǹkan tí mo fẹ́ fọkùnrin ṣe ni, àṣemáṣe ló gbá wọn débẹ̀.
Mi, a sọ ti àwọn tó jẹ́ wípé àwọn ọkọ wọn, wọn ò náání wọn.
Bẹ́ẹ̀ ọ̀tọ̀, ayé ọ̀tọ̀ nìyẹn o.
A sọ àwọn yẹn tó jẹ́ pé ọkọ fúnra rẹ̀ ló ṣe àṣemáṣe.
Àbí àwọn tó jẹ́ pé kádàrá ó ń yí, ó ń dà wọ́n láàmú, ayé ọ̀tọ̀ nìyẹn.
Hmm. Ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n máa gbéra wọn sí orí ayélujára, ẹ má gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, what a man can do, a woman can do better.
Bẹ́ẹ̀ ni. A woman, wọ́n ò ní sọ pé má gbọ́rọ̀ sọkọ lẹ́nu, ṣáìṣáì náà fi máa sọ, wọ́n máa sọ̀rọ̀ bí motivational speaker.
What a man can do, a woman can do better. You are even better off.
Wọ́n á máa sọ àwọn nǹkan tó ti achieve without ọkùnrin.
Without ọkùnrin.
Wọ́n ń sunkún sínú o.
Dáadáa.
Jẹ́ ká mú láti ibi tó jẹ́ pé àwọn àṣìṣe tí wọ́n, tá bá lọ wo àwọn tá à ń sọ yìí dáadáa, ẹ ti rí pé wọ́n ti ní trait pride àti àwọn àṣìṣe yẹn, láti ilẹ̀ kó tó di pé ó wá bọ́ mọ́ wọn lọ́wọ́.
Àṣìṣe wọ́n ṣe. Ó ní mò ń gbìyànjú láti sọ lẹ́ẹ̀kan. Bọ́n ṣẹ̀ ṣe ń ṣe àṣìṣe yẹn, ṣé o mọ̀ wípé kò sí ẹni tí wọ́n máa fún lọ́kọ tí ò ní roko sọ́dọ̀ rẹ̀.
Tí ò ní ro oko sọ́dọ̀ ara ẹ̀.
Wọ́n bá fún wèrè lọ́kọ́ gan, á ro sọ́dọ̀ ààrẹ. Ó túmọ̀ sí pé bó ṣe ń ṣàtúnṣe yẹn, wọ́n gbọdọ̀ fi ògbójú kanlẹ̀.
Ògbójú ni pé káyé má rí i pé ó ń dùn àwọn.
Ibẹ̀ ni wọ́n á fi wá máa sọ oríṣiríṣi nǹkan, wọ́n á sọra wọn di motivational speaker ìsọnù.
Wọ́n á sọ̀rọ̀ àwọn di counselor.
Motivational speaker ìsọnù ni. Ìsọnù wà lẹ́yìn ẹ̀.
Ó wà ń bẹ́ẹ̀.
Á bẹ̀rẹ̀ sí ní ṣi gbogbo ọ̀dọ́mọ kéékèèké, wọ́n á máa ṣì wọ́n lọ́nà. You can actually live your life. Kíni kan, kíni kan. Ẹ má misquote wa.
Bẹ́ẹ̀ni.
A sọ wípé ìgbéyàwó àbí relationship tó bá ní domestic violence nínú, kí èèyàn sì, kí ẹ sì máa adore irú ọkùnrin bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ ni ọ̀tọ̀ láyé yẹn o. Ọ̀tọ̀ láyé yẹn.
No.
Sórí mo ẹ Ọlá, mo fọwọ́ àtọmọdé lẹ́nu níbi domestic violence tó sọ yẹn.
Mm. Mm.
Nítòótọ́, kò sí bí obìnrin ṣe lè fún ọkùnrin ní wàhálà tó yẹ kó gbọ́wọ́ sókè kó lù.
Mm. Pínpín.
Ṣùgbọ́n àwọn obìnrin míì, pàápàá nírú àwọn tá à ń sọ yìí, ìwà bí ẹranko ló wà lọ́wọ́ wọn.
Ìwà bí ẹranko.
Ṣé wàá rí ohun tó máa wá ń fà á tó fi máa ń dàbí pé ọkùnrin máa wá já wọn jùlẹ̀ bíi pé nǹkan work fún wọn ni pé ọkùnrin tí ò bá níwà ìpáǹle, tí ò níwà pákáleke, á jọ̀wọ́ wọn pé kó máa lọ.
Mm. Bẹ́ẹ̀ ni.
Á wá dìyà ń dágbé. Á máa sọ pé ọkùnrin ló fòun lẹ̀. Wọ́n á máa fi ìwà táwọn ń wù tọkùnrin fi fi wọ́n lẹ̀ tó fi dìyà ń dágbé.
Wọn ò ní sọ, wọn ò ní sọ ní ìgboro.
Wọ́n ò ní sọ. Wọn ò ní sọ nígboro.
Ẹ̀yẹn náà ló máa mú, tún mú wa lọ sí ibi irú àwọn tí à ń sọ yìí tó ti wu ìwà tí ò da. Àwọn ìwà kò sẹ́ni tó máa mú mi, ìwà kí lọkọ máa ṣe, ìwà sórí bẹbẹ sọ́kọ, pa mí ikú.
Kò sẹ́ ọkùnrin kankan tó lè control mi. Mo lówó mi lọ́wọ́. I can get anything I want.
Òun ló máa ń ṣe wọ́n. Irú àwọn kankan báyìí tá a mọ̀, tán pera wọn ní gbajúgbajà, tá a gbọdọ̀ máa dárúkọ wọn.
Bẹ́ẹ̀ni, dárúkọ lórí afẹ́fẹ́.
Tòun ló máa ń ṣe wọ́n tó wá jẹ́ pé lẹ́yìn ìgbà tó bá ti yá, wọ́n á lọ máa wá ibi tí wọ́n máa tún fi àdágbà ètò rọ̀ sí.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn nìyẹn.
Nígbà tí tó bá gbọ́, wọ́n á ní, boredom is killing me, àbí báwo lolórin yẹn ṣe kọ.
Boredom is killing me. Kìnì kan, kìnì kan, kò sí iná, kò sí epo, kìnì kan ìyá èmi. Boredom, ó tọ́ ni loneliness ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn kálẹ̀ ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn obìnrin wa tó wà ní ìlú ọba.
Mm.
Ọlọ́run dẹ̀ kó wá ṣe àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú ọba báyìí.
Mhm.
Population obìnrin tí ò lọ́kọ, tí ò lólùbádámọ̀ràn ní ìlú ọba ó pọ̀ jàǹtìrẹrẹ.
Wọ́n lè ní. Ṣé kí n sáré shock ẹ lọ́rọ̀ ìlú ọba tó mẹ́nu bà yẹn? Ṣé o mọ̀ pé tó bá wà lọ, àwa Nigerians, àwa tá ń ṣe, àwa Africans, tí wọ́n bá gbé àṣà kan wá fún wa, a máa gbà báyìí, a máa gbà lé lórí.
Africans, a grab ẹ̀,
No, a máa ṣe bí ọmọ àìjọbẹ̀ rí ni tó wà káàkiri àyà, òun ló ń ṣe wọ́n tí wọ́n bá ti dé ìlú ọba.
a máa fẹ́ lójú fẹ́ nímú.
Tí wọ́n bá ti pé, wọ́n ò lè bá obìnrin sọ̀rọ̀ ń bí, ọkùnrin ò tí è lè bú obìnrin bí, tó bá lè bú ẹ pẹ́rẹ́, ìwọ máa gba gbogbo property.
Ó dáa. Okay.
Wọ́n á wá ṣe, wọ́n á fi excesses sí, wọ́n á victimize ọkùnrin yẹn.
Ó dọjú alẹ́.
Ṣé o mọ̀ wípé àwọn òyìnbó tán láṣà, wọn ò ní divorce tó tó wa ṣá?
Wọn ò ní tó tó wa o, àwa la ní ju. Tí ò bá ní marry ni ò ní marry.
Nílùú oyin ọba o. You can imagine.
Ṣé wá, ara pàtàkì tọkùnrin jẹ́ nísìnyí bí rate tí àwọn obìnrin tí wọ́n fi ń wá ọkùnrin, pàápàá jùlọ àwọn tó ti condemn ọkùnrin yìí.
Ah ah. Ẹhẹn.
Rate tí wọ́n fi àtọkọ lọ́kọ tó bá ti lè fojúlẹ̀ fún wọn báyìí, wọ́n máa clear ẹ̀ rough ni.
Before nǹkan. Before nǹkan.
Ní ìlú ọba tá à ń sọ yẹn, nǹkan kan jáde lórí social media ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, social media gbé gan.
Mhm.
Ọkùnrin ẹyọ kan, wọ́n ní ìyàwó ẹ̀ lóyún,
Hmm.
àbúrò ìyàwó ẹ̀ lóyún,
Hey!
ìyá ìyàwó ẹ̀ lóyún. Mo ní this is to tell you pé population ọkùnrin ó low sí population obìnrin tó òun nìkan tó máa máa service àwọn obìnrin tó wà ńlẹ̀.
Kábíyèsí. Má jẹ́ ń dákú látẹsẹ̀. Hmm. Ṣé òun nìkan ló pín oyún fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Dóná dóná tiẹ̀ jóná. A ti ẹ̀ gbọ́ tọkùnrin kan bá service obìnrin bíi mẹ́fà, but kò ní jẹ́ àbúrò ìyàwó àti ìyá ìyàwó ẹ̀.
Èmi wò bóyá àwọn yẹn náà ń wá kiri, bóyá wọn ò rí, because you see, a time is a time, àsìkò kan máa ń wà nínú ayé obìnrin.
Ṣógun láyé ni. Ah no. Nǹkan tí ò da ò da kò lórúkọ mẹ́fà.
Ẹnu a fọwọ́ sí yẹn pé yẹn dà. Nǹkan kan máa ń ṣẹlẹ̀ ní àwọn àgbègbè kan tó máa ká ẹ mọ́ corner, especially obìnrin, pàápàá jùlọ ní àkókò tá a wà ìta ká lè mọ importance.
Hmm. Tí nǹkan burúkú bá káyàn mọ́ corner, ṣé bí ọkọ ọmọ ẹni?
Kò dá, I write it off. That is to tell you bí ọkùnrin ṣe wà important sí àwọn obìnrin tó.
Ní àwọn àsìkò kan. A lè máa ríra wa báyìí sí ká má jọra wa lójú. Àsìkò kan ń bọ̀ tó jẹ́ pé wà á need ọkùnrin, wà á máa wá, wà á wá fún friendship, wà á wá láti fi pàrònú rẹ́, wà á wá láti fi wá òun ló in tó mú ọkùnrin míì náà láti lè lọ wá ọmọ ọ̀dọ̀ pé mi kúkú rí èèyàn fọ̀rọ̀ lọ, mi rí èèyàn bá ṣeré, mi rí bí dá kíní yìí sí.
Bẹ́ẹ̀ni. Wá láti bá sọ̀rọ̀. Hmm.
Òun náà ló lè mú irú obìnrin tó ti tẹ́ńbẹ́lú ọkùnrin láti lọ mú driver àbí láti lọ mú gate man dáadáa.
Hmm. Hmm. Ìyẹn tí ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa, dáadáa, dáadáa.
So a nílò ara wa, ká má sọ pé tọkùnrin báwo ni, torí tá bá sì wà active, ta lè ṣe felenge, ta lè kọjú síbí, ta lè kọjú sọ̀n.
Hmm. Bẹ́ẹ̀ni.
Time kan bọ̀ tó jẹ́ pé gbogbo àwọn tá à ń kọjú sí felenge felenge yẹn, àwọn gan ò ní rí wa mọ́.
Wọn ò ní rí wa mọ́.
Èèyàn tá a ti jọ wà, tó ti appreciate wa, tá ti dàgbà mọ́ra wa lọ́wọ́ ló sì máa máa appreciate wa lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ máa máa appreciate ara yín. Pàtàkì ọ̀rọ̀ tí à ń sọ lórí ètò lóore ni òun ni pé pàtàkì ọkùnrin nínú ìgbéyàwó ó ṣe pàtàkì. Àwa obìnrin, ẹ má jẹ́ ká kó àwọn àṣà káṣà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ká bá wọn dá àṣà kí lọkọ ó ṣe. Ẹ má jẹ́ ká bá wọn dá àṣà what a man can do, a woman can do better.
Better.
Tí a bá lọ wo inú ilé, bí a ṣe ti sọ nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, tẹ bá kó ilé 10 lẹ̀, tẹ bá máa rí ilé tí ọmọ wọn yàn tó yanjú, bàbá ibẹ̀ gbọdọ̀ dúró.
Dúró ṣánṣán.
Mẹ́jọ, bàbá ibẹ̀ gbọdọ̀ dúró. Tẹ bá rí ilé tó jẹ́ pé obìnrin ló ń dàgbé tó ń dàfà, tẹ bá kó 10 lẹ̀ kẹ́ tó lè rí mẹ́rin tó máa yanjú, à, ẹ máa ti rìn. Nítorí pé, bọ́lọ́run ṣe dá wa, ó ti dá wa ní weaker vessel.
Ẹsẹ̀ á ti fẹ́ lá. Bẹ́ẹ̀ ni.
Àwa obìnrin, àwọn ọmọ tá dẹ̀ ń bí náà wọ́n mọ̀ pé weaker vessel ni ìyá wọn, wọn ò kú lórí.
Àá, kẹ́dẹ̀ ẹ̀yin young ladies, ẹ ṣí brain yín sílẹ̀. Gbogbo àwọn tó ti sọra wọn di motivational speakers, tó ti ní kí lọkùnrin máa ṣe, gbogbo wọn pátá náà ti ń marry sí. Wọ́n ń gbé ọkọ wọn sórí.
Bẹ́ẹ̀ ni, ìmí lọ ṣe ìyàwó kẹfà.
Ọkọ ń ṣọkọ wọn, àwọn ìyàwó kẹta nísìnyí wọ́n ti wá humble.
Oníyàwó kẹta dà, ìyàwó kẹfà.
Èyí tí ò ń ṣe Kristẹni tó jẹ́ pé Muslim lọ́kọ tó fẹ́, ó ti di Muslim, ó ti dà lájà.
Hmm.
Èyí tí ò, èyí, bẹ́ẹ̀ ni, ó gbọ́kọ lọ́kọ, kò gbọ́kọ lọ́kọ, aṣá ti gbà pé ó ti fọ́kọ, ṣùgbọ́n gbogbo nǹkan tó yẹ kán ṣe ń bẹ̀, náà ẹ̀ṣẹ̀ wá ń ṣe, náà ẹ̀ṣẹ̀ wá ń ṣe nísinsìnyí.
Ó lọ ń borí, ó gbọ́kọ lọ́kọ. Ó ti fọ́kọ. Mercy lọ́lọ́run wí.
Ẹ má jẹ́ kán tàn yín. Obìnrin máa ń ní sùúrù, a máa ń rera wa ní ọkọ àti ìyàwó, a dẹ̀ máa manage ara wa, tá fi máa dàgbà múra wa lọ́wọ́.
Mhm. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run ò bá jẹ́ kí èèyàn kan fèèyàn kan lẹ̀ sáyé.
Kan lẹ̀ tàbí tọ́lọ́run ò dẹ̀ jẹ́ kó ní ìwà ipá abẹ́lé nínú. Tọ́lọ́run ò jẹ́ kó ní ìwà ipá abẹ́lé nínú. Nítorí pé, ẹ̀mí ò láàrọ̀ o, onímọ́tò ẹ rọra sáré.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ sọ pẹ̀lẹ́ o, onímọ́tò ẹ rọra sáré. Ẹ rí bí èkejì mi bó ṣe ń gbé lọ ni mò ń gbìyànjú àti gbé padà. Wípé ẹ má jẹ́ ká lè sọ pé Ọlá àtayọ̀ gbénú sọ pé kí ẹ pa mí síbí kí n kú síbí.
Irọ́ o, irọ́ o.
Ó túmọ̀ sí pé, ìfaradà, sùúrù, ìfẹ́, àti ìgbàgbọ́, ló ní inú ìgbéyàwó.
Bẹ́ẹ̀ ni, sùúrù.
Ẹ má jẹ́ ká tètè máa gbọ́, àwọn motivational speaker ìsọnù. Wọ́n á máa sọ báyìí gan, wọ́n á tún máa múra wọn lẹ́sẹ̀.
Ìsọnù.
Ẹlòmíà ní, bóun ṣe ń ṣe rè. Tí wọ́n bá tún wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, kí ló wá dé tí ìgbésí ayé tí ẹ rí báyìí? Wọ́n á máa wí orí, wọ́n á máa wí rù.
A máa má ta mọ́, má ta mọ̀.
Wọ́n á àtàmọ́ àtàwọn, wọ́n ti gbé, ṣé wọ́n ti gbàgbé pé ṣópònú ni àwa tá à ń gbọ́rọ̀ ni.
Ó sú wa jàre.
Ẹ dákun, nínú ilé tá wa tá tí ń gbọ́ wa. Ẹ jẹ́ dé òkè lọ́hùn náà tá a bá fi máa padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lóore ní. Wọ́n pé, òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ré, òótọ́ ọ̀rọ̀ kò sọ pé ká má sọ òun.
Àfẹ́ni tí ò bá fẹ́ sọ o.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ká sọ nítorí ibi tí ayé tí ẹ̀ ń lọ báyìí ó tojú sí wa. Ọ̀rọ̀ tá a mú sẹ́nu tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, bóyá ṣẹ̀ ń ṣí móhùnmáwòrán yín bọ́ sí orí Kaftan Television Yorùbá ni. Ọ̀rọ̀ pé, pàtàkì àwọn ọkùnrin, pàtàkì àwọn bàbá nínú ìgbéyàwó, nǹkan tó ṣe pàtàkì tó ṣe kókó ni. Ibi tí ẹ bá ti rí obìnrin gan tí ó rí ẹni fọ̀rọ̀ lọ, bí ó tí ẹ jẹ́ pé wọ́n ń fi owó lẹ̀ tó pọ̀ bẹ́ẹ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ, irú ilé bẹ́ẹ̀ gan, gbogbo nǹkan máa lọ lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó máa máa lọ tó ń ṣe idea.
Wọ́n á rí ẹni fún wọn lámọ̀ràn. Àwọn bàbá mi náà wà ó tó jẹ́ pé Nǹkan kúkú bá síbẹ̀ gan yóò dáa.
Kéku má jẹlé.
Ó máa rọrùn. Ṣùgbọ́n gbogbo kómìdè kò mí.
Ìyẹn ò tiẹ̀ wá dá rárá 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 rárá. Ìyẹn ò dá.
Gbogbo kómìdè kò mí bó bá ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká náání àwọn ọkọ wa, ẹ jẹ́ ká náání àwọn bàbá wa nítorí pé nǹkan tó dáa ni. Bá tí ń sọ lọ, ká sáré, wọ́n ní kòkòkò náà là ń rán fàdé tí.
Fàdí Bẹ́ẹ̀ ni.
Àwọn obìnrin tó dẹ̀ jẹ́ pé kò sí nǹkan tí àwọn ọkọ wa lè ṣe Tó máa tẹ́ wa lọ́rùn.
tó máa tẹ́ wa lọ́rùn.
Tó jẹ́ pé bí a competition lè fẹ́ máa ṣe. Èmi tiẹ̀ ní, mo ti rí ìkan rí ní àsìkò kan. Tí n bá sọ fún ẹ pé bí mo yín bá ẹ sọ̀rọ̀ nísìnyí, kò, ìgbéyàwó yẹn ò tí ẹ̀ pọ̀ ọdún 5 àbí ọdún 6 tó fi túká. Kò sí nǹkan tí ọkọ yẹn lè ṣe Kò sí, kò mọ̀ ṣe ni o.
tó máa tẹ́ ìyàwó yẹn lọ́rùn.
Àwọn ọkùnrin gidi wọ́n ṣe máa ń ṣe rè.
Kò ní lè fún ní support.
Kò tí ẹ, kò ń ṣe support.
Gbogbo nǹkan tó bá ti gbé wá dànù.
Kò ní ọpọlọ lọ́dọ̀ tí ẹ.
A ní kò lọ́pọlọ. Pé kò sí nǹkan kan lórí ẹ̀, kò tiẹ̀ l'idea.
Òun kò ní idea. Nǹkan tóun bá ti sọ yẹn lábẹ́ gé.
Kò tún wá ní fi ìwà ọmọlúwàbí sọ, á fẹ́ ridicule ẹ̀.
Ọmọlúwàbí kẹ̀. Arrogance ni. Nítorí ó kàwé.
Pé
Ó kàwé dáadáa, dáadáa, dáadáa ju ọkọ ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó kàwé dáadáa jù bẹ́ẹ̀ lọ, lọ́lọ́run ò dá lọ́kùnrin. Kóun náà ṣọkọ ń bì kan.
Kó lọ ṣọkọ, kó lọ ṣọkọ ọkọ ọkọ ẹ̀. Ó dà, Àbí kó lọ ṣọkọ ọkọ ẹ̀ ni.
Ọkọ ọkọ ẹ̀.
Ìbí òun ni ìyàwó. Tó bá dẹ̀ wá fẹ́ sọ rẹ̀ di ọkọ, ó ti sọ rẹ̀ di ọkọ ọkọ rẹ̀ nìyẹn. Nǹkan tí à ń sọ lórí ètò lónìí ni pé ẹ jẹ́ ká fi àwọn bàbá wa sí ipò bàbá nínú ilé.
Bàbá, bẹ́ẹ̀ ni. Ipò bàbá, ipò ọkọ, ipò olólùfẹ́, ipò olùbádámọ̀ràn, ọ̀rẹ́.
Wọ́n ní, Ipò olùbáwí náà.
Bẹ́ẹ̀ ni, ipò olùbáwí, yes. Orí sọ.
Ṣùgbọ́n ká tó wá máa jẹ́ káwọn ọkùnrin náà mọ̀ pé tí a bá máa bá ìyàwó wa wí náà, kì í ṣe bí ọmọ ọ̀dọ̀.
Inú ìfẹ́ ni. Bẹ́ẹ̀ ni.
Nítorí obìnrin tí ẹ bá bá wí pẹ̀lú ohùn tó le, bí obìnrin yẹn ò tí ẹ sọ̀rọ̀ nítorí pé bóyá ó kò fẹ́ ìjọ̀gbọ̀n.
Tó bá yá ó sì máa sọ̀rọ̀. Kò tí ì lahùn gbà yẹn ni. Ọkùnrin tí làákàyè ẹ̀ bá pé dáadáa, á mọ̀ pé ìgbà tí ìyàwó ẹ̀ bá ń sọ̀rọ̀ tí ò mọ́pọlọ wá ló yẹ kó máa sọ fún pé tó bá dẹ̀ tí ń sọ̀rọ̀, ó máa look beautiful. Ṣùgbọ́n ò bá dẹ̀ sọ báyìí.
Ò bá sọ báyìí.
Á gbọ́.
Kì í ṣe pé wàá sọ pé kí ni nonsense tó sọ.
Gbogbo pé You are saying rubbish.
Will you keep short? Will you get out of here?
Á kọ̀ mọ́ lójú báyìí ni pé nínú ọkàn máa pé orí yóò pè sá.
Ṣé wàá okay ṣá? Gbogbo nǹkan tí a sọ ni pé ká fi ọkọ wa sí ipò olùbáwí. A kò mú ẹnu lọ sí ọ̀dọ̀ ẹ̀yin bàbá wa pé kẹ́yìn náà kẹ́ má sọ àwọn ìyàwó yín di ọmọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí ọkùnrin mi ò ṣe lè bá ọmọ ọ̀dọ̀ ẹ̀ wí, ó lè bá ìyàwó ẹ̀ wí.
Bẹ́ẹ̀ ló ṣe máa bá ìyàwó ẹ̀ wí.
Kí n tiẹ̀ ní gbogbo rubbish tí wọ́n ń sọ yìí, kí n kàn, ah no.
Sórí ẹ ò pé ni.
Ẹ̀dá,
Ṣé ò kí ń ronú kó tó sọ̀rọ̀ ni?
Ṣé o wá rí, a lot of ọkùnrin ò kí ń mọ̀ pé àwọn obìnrin tó bá ní reservoir, wọ́n ń gbàgbé ọ̀rọ̀.
Wọ́n ń gbàgbé.
Obìnrin tí ẹ bá sọ̀rọ̀ àlùfàǹsá sí, tí ò bá dá ẹ lóhùn, kò ní gbàgbé.
Ṣé obìnrin tó tọ́jú odindi èèyàn sínú fódìdí oṣù 9?
Ìjọ tó bá sọ fún pé ó yá ká tan ẹ sókè.
Á rán ẹ létí.
Àwọn kìnì yẹn, ó bí ò tí ẹ rán létí. Àwọn kìnì yẹn á máa lọ nínú mind ẹ̀ pé èmi tí mò ń sọ̀rọ̀ bí òpònú, èmi tí mò ń sọ̀rọ̀ bí rubbish,
Á máa flashback. A wá máa wò ó pé ìwọ ló wá fẹ́ máa gun jangilova o.
èmi tí mò ń sọ nonsense.
Ó fẹ́ máa jingle over.
Ọkọ ẹ̀ gan ò ní sí níbi ìbálòpọ̀ yẹn. Ọkọ ẹ̀ máa wà ní ibi àwọn òjò ọ̀rọ̀ tí ẹ ti sọ fún wọn. Ọ̀rọ̀ tí à ń sọ léèní, òun náà ni pé gbogbo àwa obìnrin pátápátá, ẹ jẹ́ ká máa mú sùúrù nínú ìgbéyàwó wa, ká má máa gbọ́ kùpòjò, ká máa da omi inú agbada nù.
Ká lọ máa domi ẹnu agbada nù.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì tí wọ́n wà níta, wọ́n tí àwọn náà ti sáré gbọ́ kùpòjò tó ti da omi agbada nù. Wọ́n ń wá bọ́n ṣe fẹ́ tó.
Ṣé bóun náà la ti ṣàwọn example yẹn?
Ṣé bí ara àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára, pé ọkùnrin ò dá, ẹ kúrò nínú ilé ọkọ kan, ẹ tú, nígbà tí ò dá ṣe bí kò yẹ kí ẹ tún lọ wọ inú mi.
Rárá, ẹ wá, wọ́n wá hẹ́ gidi.
Ẹ tún lọ wọ mí. Wọ́n tún kúrò, ẹ tún kúrò nínú ẹlẹ́ẹ̀kejì.
A tún lọ wọ̀ mí.
Ẹ tún lọ wọ̀ mí.
Kò yẹ kẹ́ ẹ wọ̀ mí rárá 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 rárá, ṣe ló yẹ kẹ́ ẹ wà bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta. Ó túmọ̀ sí.
Nígbà tó jẹ́ ọjọ́ alẹ́ ti dé, ọlọ́mbrẹ́là tí wàá mọ̀ pé òjò ti dá báyìí o, ẹrù ni mo dì dání káàkiri yìí o.
Bẹ́ẹ̀ ni. Ẹrù ló ń gbé. Ó túmọ̀ sí pé ó yẹ ká wá fi tibi ìṣáná kíyèsi ògùn, ká ti bi ibẹ̀ yẹn wò pé ó túmọ̀ sí pé ó ní, a nílò àwọn nǹkan kan nínú àwọn ọkùnrin yìí.
Kíyèsí ògùn, bẹ́ẹ̀ ni. Pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò yẹ kírú àwọn eléyìí kí wọ́n máa dìrọ̀ mọ́ ọkùnrin tán ti ń sọ pé kò dáa.
Wọ́n tún, ẹ̀yin tẹ́ ti sọ fún wa pé you can live your life alone, you have your freedom, you have this, you have that.
Ah. Eh.
Àsìkò wa ti sáré, ẹ jẹ́ ká sáré lọ sí abala kíni kí n ṣe. A tún máa mú ẹnu dé apá ibi pàtàkì ọkùnrin nínú ìgbéyàwó. A tún máa mú ẹnu dé bẹ̀ ní kòpẹ́kòpẹ́ nítorí a lè sọ tán lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Kí ni kí n ṣe tí a fẹ́ sáré wò léni? A rí àwọn àtẹ̀jíṣẹ́ yẹn gbà ni. Ọmọbìnrin yìí ní òun ní ọkọ tó sì jẹ́ pé òun rí account balance, gbogbo àwọn ò jọ ń fi nǹkan kan pamọ́ fúnra wọn.
Okay.
Wípé ẹ lòún rò wípé òun mọ account balance ọkọ òun tóbi.
Lòun lérò.
Ká ṣà pé, gbogbo ẹ̀ bí ẹgbẹ̀rún 10 ṣá, bí 10,000, pé òun ò dẹ̀ mọ̀ ju báǹkì ẹyọ kan tó ń lò, ká forúkọ bo báǹkì yẹn láṣìírí.
10,000 kọ́ nìyẹn.
Wípé láìsàn yìí bá dé, ló bá gbé ọkọ̀ ṣánlẹ̀.
Hmm.
Ni àwọn dókítà bá pe owó ribiribi tó ń lọ mílíọ̀nù. Ó ní ibẹ̀ lòun ti fìdí jálẹ̀.
Hmm.
Wípé à, mílíọ̀nù.
Báwo làwọn ṣe fẹ́ ṣe?
Tán bá sì pa òun pọ̀ báyìí ńsìn, òun ò tó, òun gan ò tó ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún. Ọkọ òun rè, gbogbo nǹkan tó wà nínú àkáǹtì ẹ̀ kò ju ẹgbẹ̀rún 10 lọ.
Hmm.
Ọkọ rẹ̀ kò lè sọ̀rọ̀. Ó ní ó ṣà ń fọwọ́ júwe, ó ń fọwọ́ júwe. Ó ní ìgbà tó ṣàbí tó bí ọjọ́ kejì tí ara ẹ̀ balẹ̀, lọkọ bá ní ẹ lọ sínú séèfù, má jẹ́ ń kú báyìí. Lọ sínú séèfù báyìí, wà á rí ATM card kan, ìyàwó ilé ẹ̀ tí mo fi sínú apá ibì kan, password ẹ̀ rè.
Owó wà ńbẹ̀. Níyàwó ilé ẹ̀. Hmm.
Kí ẹ lọ gba, ṣé mílíọ̀nù 1 ni tí ní ìyàwó bá ń pé ká lọ gba mílíọ̀nù 1.
Hmm.
Nínú ATM tó ń sọ yìí ó tó mílíọ̀nù mélòó ń bẹ̀.
Èló ló wà ńbẹ̀?
Nìyẹn pé a tó bí mílíọ̀nù bí 6 sí 7 níbẹ̀.
Kábíyèsí.
Ìyàwó ń pé, "Ẹ́!"
Lóun dẹ̀ ń bẹ́ẹ̀ jìyà.
Ó ní ní ọ̀sẹ̀ tó kọjá, òun tóun jẹ́ ìyàwó, òun sì ṣàìsàn tí àwọn nílò bí ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta.
Hmm.
Tọkọ ń pé ó kúkú rí account balance mi tó jẹ́ pé òun lòún ṣàṣàré wá bó òun ṣe máa wá owó yẹn.
Ah! Tó hustle lọ.
Tóun pé ẹ̀gbọ́n òun tòun, ẹ̀gbọ́n òun tí bí òun náà ìwọ̀nba tó òun ní, òun kò mọ̀. Òun wò pé ẹgbẹ̀rún 5 tó tún wà lọ́wọ́ ọkọ tòun, ṣé òun lòún tún fẹ́ ká, kí làwọn fẹ́ fi jẹun? So ó ní mílíọ̀nù tó tó ilé lòun ò dẹ̀ mọ̀.
Hmm.
Ìyàwó ṣàdákẹ́, wọ́n tọ́jú ọkọ bí wọ́n sì ṣe ń délé láti ilé ìwòsàn. Ìyàwó ń pé ẹ dákun, mo ti fa ẹrù mi, èmi ò lè bá irú òṣónú yìí, mi ò lè bá a gbé mọ́, kò fọkàn tán mi.
Hmm. Hmm.
Èmi gan ò mọ̀nú ẹ̀.
Hmm.
Tẹ́lẹ̀ yóò fi bùn fi èèyàn ṣe ògùn owó, èèyàn ò lè mọ̀.
Hmm.
Ní, àwọn kan ń pé à, bí ilé ayé ṣe rí rè, mú sùúrù. Ìyàwó tí wá wà ní àgbà mi kí ni kí n ṣe? Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà àti ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò, ó ń pé ṣé irú ọkùnrin yìí ṣó ṣìṣe jókòó tì àbí kó òun tètè kó gáńgárà òun, kó òun máa bá tóun lọ.
Hmm. Hmm.
Gẹ́gẹ́ bí ìwọ, àmọ̀ràn wo lo fẹ́ fún ná?
Hmm. Hey.
Ní ìṣẹ́jú ààbọ̀.
Eh, ẹlẹ́tàn lọkùnrin yẹn o.
Ah!
Wọ́n ti tan àǹtí yẹn gidi gan. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ṣe mọ̀ pé lórí ètò wa, a kì í tú yìgì, a máa ń so yìgì ni.
Hmm. Yìgì bẹ́ẹ̀ ni. À ń so yìgì ni.
Ṣùgbọ́n báwo la ṣe máa ń po yẹn náà tó bá sí ẹ kò tá, tó bá kẹ̀yìn sí ẹ kò tá,
Ti kọjú sí ẹ, tó bá ti kọ̀yìn sí ẹ, tó bá ti kú ọ nìkan.
kò tún èrò ara ẹ̀ pa. Ṣùgbọ́n ní ayé yìí, a máa ń ṣẹra wa náà ni, a dẹ̀ máa ń dáríji ara.
Hmm. Bẹ́ẹ̀ ni, kò sí ẹ̀sìn tí ò ṣẹlẹ̀ rí.
Ṣùgbọ́n kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. A ní a sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé a ní shock absorber jura wa lọ.
Kò sì sóhun tuntun lábẹ́ ọ̀run. Ní ọ̀sẹ̀ bí mélòó kan sẹ́yìn, tá a sọ pé nínú ìgbéyàwó.
Ta ṣe topic yẹn pé ká má máa gbéyàwó, ká má máa gbà pé saint ni ọkọ mi, saint ni ìyàwó mi, Kò lè ṣe nǹkan báyìí, kò lè ṣe nǹkan báyìí. Irú wisdom tí ẹ nílò láti apply.
Òun nìyẹn.
Kò dé sí gbogbo àṣírí tó tú síyàn lọ́wọ́ láyé yìí tí ò ṣe pé Ọlọ́run fẹ́ kó o mọ̀ sí i.
Ọlọ́run fẹ́. Bẹ́ẹ̀ni.
Bóyá àsìkò ti tó tẹ́yìn náà fẹ́ jọba báyìí.
Bẹ́ẹ̀ni, tẹ fẹ́ máa jọrọ̀.
Nínú ilé yẹn, tẹ fẹ́ máa jọrọ̀ torí ẹ ti mọ̀ pé ṣẹ̀kẹ̀ndùgbẹ̀ owó wà nílẹ̀ ńsìn. Ìgbà yẹn lẹ wá fẹ́ máa lọ.
Lẹ wá fẹ́ máa lọ, ẹ̀yin tẹ́ tí ń mu gàárì.
Ah, so, ẹ rò dáadáa, Ọlọ́run á kọ́ yín.
Ọkùnrin yẹn náà tó bá dẹ̀ bí náà á rí wí. Ó lè ní òun tọ́jú owó yẹn bóyá káwọn fi ṣe.
A rí one or two things. Ó lè lóun fẹ́ fi surprise ẹ fún 50th birthday ẹ.
Ẹ̀rọ. Gbogbo bó bá ṣe rí lọ́dọ̀ tí yín bá ti ṣe ń sọ pé tó bá ti kọjú sí yín kẹta. Tàbí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo nǹkan tí ẹ̀yin bá fẹ́ fi gba ọmọbìnrin nímọ̀ràn pé ṣé kó sì jókòó síbẹ̀, kó jókòó sí di ẹrù ẹ̀, àbí kó dẹ̀ wò pé ẹlẹ́tàn, ìfẹ́ ẹ̀tàn làwọn jọ ń bá ara wọn ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo bá ṣe rí lọ́kàn yín, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ tí yín, ẹ tẹ̀ ṣọwọ́ sí wa, a máa rí, a sì máa fún yín lésì tó dáa. Kí ìjókòó pọ̀ ṣókí òun náà báyìí ní ọbẹ̀ oge. Èkejì mi àsìkò àtàrí.
Eléyìí tí ẹ ti ju ṣókí lọ. Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la tún kí ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ tí ẹ fi hàn sí wa. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn social media handles wa.
Ṣeun lọ́pọ̀lọ́pọ̀.
Lọ́dọ̀ ti tèmi náà, ẹ lọ sórí Facebook Ayọ̀ngbénu_alága, bákan náà lórí Instagram. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín kó máa lọ sórí ti ilé iṣẹ́ Kaftan Television Yorùbá, èyí tó ń yí lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ bá pàdé mi lóde, ẹ pè mí láyọ̀ngbénu. Dédé ara mi náà ló ṣe. Ká fìrè àtayọ̀ pàdé lọ́jọ́ tòní, ká pàdé lówùúrọ̀ ọ̀la. Kí n kọ́gun ètò náà sí èjì mi.
Ó ṣeun èkejì mi, gbogbo yín pátápátá náà láti kí léni. Bá ti ń dágbére ìpè ó tún di ìgbà mí, ó tún di ọjọ́ rẹ. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́ àti Ọ̀nàbàjọ́ Ọláwálé, Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́. Tẹ́ ẹ̀yin bá dàbí àtẹ, tẹ́ bá jẹ́ àlejò, tẹ́ fẹ́ bá wa darapọ̀, ẹ ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ sí wa. Tẹ́ bá ní ìpolówó ọjà kan tí a fẹ́ ká bá yín ṣe, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín lésì tó dáa. Bá ti ń sọ pé ire àtayọ̀ la pàdé lóòrọ̀ ọ̀la, tá tún pàdé ní àkọ́tún ètò tó ń sọ̀rọ̀ nípa ìdílé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí. Èmi àti èkejì mi náà là ń sọ fún yín pé ó dàárọ̀, ká fẹ́rẹ̀ pàdé.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ọba mi ṣe.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ.
Bí ẹ̀dá Fábọ́lá lọ sùẹ́.
Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn
Kaftan Television ni ẹ máa wò.
ládùn
Wá ìjíròrò òwúrọ̀.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà o.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.